Ìró ayọ̀ àti ìdùnnú ti ṣẹ́yọ ní àwùjọ ilẹ̀ Yorùbá pẹ̀lú bí àwọn ẹgbẹ́ kan tí wọ́n pera wọn ní Pan Yorùbá àti ẹgbẹ́ Ìṣẹ́kìrì ní orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ti kóra wọn jọ tó sì ti yanjú aáwọ̀ àti làásìgbò láàrin olóyè Sunday Ìgbòho àti Gani Adams láti lè fi kojú ìjà sí àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú ní ilẹ̀ Yorùbá. Ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àwọn afurasí alọ́kólóhunkígbe kan èyí tí wọ́n lọ jà àwọn ènìyàn kan lólè tó sì tún lórí láyà. Wọ́n sí ẹran ìgbẹ́, wọ́n mu ọtí, wọ́n sì lo odidi wákàtí 6 gbáko nílé onílé níbi tí wọ́n ti lọ jalè.
Akínpẹ̀lú.
Àfíìsì Akínpẹ̀lú, kí ló gbé yín débi?
A lọ rob.
Ẹ lọ rob. Níbo ni àti ibo lẹ ti rob?
A lọ rob ní Alákẹ́ àti Erékárí Estate.
Ritari Estate.
Erékárí.
Erékárí Estate. Báwo lẹ ṣe wọnú ilé àwọn arákùnrin tí ẹ rob yìí?
Ẹni tó mọ àdúgbò yẹn lélẹ́yìí, òun ló máa lọ sí àdúgbò yẹn tó ní àwọn ilé tó dá mẹ́bẹ̀ pé tá a bá débẹ̀ á rí rob ńbẹ̀. A lè fò fence wọlé.
Òkè ẹ fò fence wọlé ni.
Bẹ́ẹ̀.
Ṣé nítòótọ́ lè pé ẹ fipá bá ìyàwó ẹ̀ sùn àti pé ẹ jẹ ẹran ìgbẹ́ àti ẹnẹsí tó ní sílé?
Àfipá báyàwó ẹ̀ sùn.
Àmọ́ ṣé ẹ jẹ ẹran ìgbẹ́ àti ẹran ẹnẹsí tó ní sílé?
Bẹ́ẹ̀.
Ọwọ́ ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti tẹ arákùnrin kan èyí tí ó ń gbé ohun ìjagun lọ́nà àìtọ́ tí ó sì tún dá wàhálà lẹ̀ sílẹ̀ láàrin ìlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn yìí ni ó ní fọ́nrán èyí tí ó ṣe àtúpalẹ̀ bí iṣu ṣe kú bí ọ̀bẹ sì ṣe bẹ́ mọ́ arákùnrin ọ̀hún lọ́wọ́.
Kábíyèsí, ìgbà tó rọ̀ yẹn
Ẹni adé ti kúrò ní ibà wáyé tí ò mú ọ dání. Kí ló ń ṣe ibà yìí?
Láti ìgbà Nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ níbi tí wọ́n ní wọ́n lé tọ́jú sí Sá?
Ta ló níbọn yẹn? Ta ló níbọn yẹn?
Ọ́fíìsì mi mo ní.
Ìwọ ló níbọn.
Ọ́fíìsì ló ní àbí wọ?
Èmi ò ń lọ ọ́fíìsì.
Ìwọ kí lórúkọ ẹ?
Ayọ̀dèjì ọmọ MC.
Ló ní kíni?
Ẹ pọ́ǹpù yìí.
Láti bo ló ti gbé wá?
Èkó ni mí ní.
Ta ló tẹ̀lé wá?
Sá?
Ta ló tẹ̀lé wá? Kí lẹ wá ṣe ń bí báyìí?
Sá? Mo ń bá ṣiṣẹ́ ní ilé ni.
Kí ló tó wọṣọ ọlọ́pàá?
Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ti tẹ afurasí kan èyí tí ó lọ́wọ́ nínú ìwà ìjínigbé tí ó sì fẹ́ ra ìbọn atamátàsé AK-47 tí owó rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà kan ó lé ní ẹ̀sùn 6 náírà, ìyẹn ₦1.6 million. Ọwọ́ ti tẹ arákùnrin yìí tí ó sì ti ń wò pàkòpàkò ní àgọ́ ọlọ́pàá. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara tún ti tẹ afurasí kan èyí tí òun náà lọ́wọ́ nínú ìwà ìjínigbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Sani níbi tí ó ti fẹ́ gba owó èyí tí wọ́n san gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún ẹni tí wọ́n jí gbé ní agbègbè kan tí wọ́n ń pè ní Òbúdù ní Wòrò ní ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ̀ ẹ́ níbi tó ti fẹ́ gba owó ọ̀hún ní ibùdó POS kan. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé ìṣọ̀kan ló mú kí ìlọsíwájú kí ó wà láàrin ìlú, àti wípé ìlú tí kò bá ní ìṣọ̀kan níṣe ni ìlú ọ̀hún ni ó máa ń túká tí ó sì máa ń di ahoro. Báyìí ni ọ̀rọ̀ rí pẹ̀lú bí àwọn tí wọ́n jẹ́ ìkàn ní ilẹ̀ Yorùbá tí wọ́n ti ń sa gbogbo ipá wọn láti rí i dájú pé wàhálà àti làásìgbò èyí tó fẹ́ máa wáyé láàrin Ààrẹ Ọ̀nà Kakanfò ti ilẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams, pẹ̀lú ẹni tí ó jẹ́ ajìjàgbara fún ilẹ̀ Yorùbá tí ó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, ìyẹn Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho. Wọ́n ti rí i dájú pé wọ́n ti bá wọn paná àwọn aáwọ̀ ọ̀hún láti lè fi jẹ́ kí ìlọsíwájú kí ó bá ilẹ̀ Yorùbá. Ṣèbí tẹ́lẹ̀ ní ilẹ̀ Yorùbá ti ń sùn gbẹ̀ngbẹ̀ tó sì ti ń wara ro bí ọ̀pẹ tí náà mú, ṣùgbọ́n nísinsìnyí wọ́n ti ń jí gìrì láti rí i dájú pé àwọn kọ̀lọ̀rọ̀ sí àtọ̀húnrìnwá tí wọ́n jẹ́ karambà ní ẹ̀dá ni wọn ò ní fún láyè láti gba ilẹ̀ bàbá wọn lọ́wọ́ wọn. Pẹ̀lú bí gbogbo wọn ṣe ti péjúpésẹ̀ tó sì ṣe ìpàdé alágbára kan nílùú Èkó láti rí i dájú pé ìṣọ̀kan wà láàrin ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ kan èyí tí wọ́n pè ní Leaders of Pan Yorùbá àti ẹgbẹ́ Ìṣẹ́kìrì ni wọ́n ti kóra wọn jọ tó sì ti pe ìpàdé alágbára fún àwọn ìpínlẹ̀ àti àwọn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ láwọn ìpínlẹ̀ tó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá láti lè rí dájú pé wọ́n gbéná kojú gbogbo gbọmọgbọmọ àìsí ètò ààbò èyí tí ó ń bá ẹkùn ọ̀hún fínra. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n gbé ìpàdé ọ̀hún kalẹ̀ láti lè fi yanjú gbogbo aáwọ̀ èyí tí ó wáyé láàrin ẹni tí í ṣe Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àti Sunday Adéyẹmọ láti lè fi jẹ́ kí ogun mí kí ogun sinmi, kí àwọn igun méjèèjì sì jọ ní ìfọwọ́sowọ́pọ̀ láti lè gbógun ti gbogbo ìdúkokò tí àwọn tí wọ́n jẹ́ karambà ní ẹ̀dá tí wọ́n jẹ́ alọ́kólóhunkígbe apanilẹ́kúnjayé báńdíìtì èyí tí wọ́n dúnkokò mọ́ àlàáfíà ilẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n jẹ́ kó di mímọ̀ nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi síta ní ọjọ́rú àná lẹ́yìn ìgbà tí wọ́n parí ìpàdé alágbára kan ní ìlú Èkó, èyí tí ọ̀jìnmí akọ̀ròyìn ní ìyẹn Adéwálé Adéoyè tí ó léwájú rẹ̀, tó fi mọ́ Adékúnlé Adéṣọ̀kan àti Jubril Ògúndìmú tí gbogbo wọn léwájú rẹ̀. Àwọn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún ní àwọn aṣojú Ìbà Gani Adams, ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Banji Akíntóyè, ẹni tí í ṣe ògúnnágbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín, tí ó tún jẹ́ ọ̀jọ̀gbọ́n ńlá àti ajàfẹ́tọ̀ọ́ ilẹ̀ Yorùbá, tó fi mọ́ Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ni òun náà wà níbi bẹ̀. Ẹgbẹ́ àwọn Afẹ́nifẹ́re, ìyẹn Afẹ́nifẹ́re Renewal Group, Oòduà People's Congress, ìyẹn OPC, Yorùbá Council of Elders, Àgbẹ̀kọ̀yà, Àpapọ̀ Oòduà Kọ̀yà àti àwọn ẹgbẹ́ míì èyí tí wọ́n ní ìfẹ́ Yorùbá nínú ní gbogbo wọn ti ṣípá báyìí láti lè rí dájú wípé wọ́n gbéná kojú àwọn karambà ní àwọn báńdíìtì èyí tó fẹ́ máa domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n ń da orílẹ̀-èdè Nàìjíríà rú yìí tó ti sọra wọn di darandaran yìí ni ó ní ṣe pẹ̀lú ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ̀ yìí tí ó ń bá orílẹ̀-èdè Nàìjíríà jà, tó fi mọ́ àìsí iná mọ̀nàmọ́ná àti àìbọ̀wọ̀ fún àṣà àti ẹ̀sìn kó wá wa, tó fi mọ́ ìyapa èyí tí ó wà ní àwọn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ẹ̀yà Yorùbá èyí tí ó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà, èyí tí ó sì ti ń kó ìyà jẹ ilẹ̀ Yorùbá, torí pàmò àgbábọ̀ wọn ni wípé àìkọ́wọ́rìn àwọn ejò ló ń jọmọ ejò níyà. Pẹ̀lú bí àwọn àgbà ṣe bọ̀ tí wọ́n ṣe sọ wípé bí ejòlá bá wà wájú tí paramọ́lẹ̀ tẹ̀lé, tí olúfà tí ó ṣe bá bejò tó bá ń wọ́ gburugburu bọ̀ lẹ́yìn, ó ku baba ńlá ọdẹ èyí tí ó gbéná kojú wọn. Èyí gangan ló ti jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn èèkàn ní ẹ̀yà ilẹ̀ Yorùbá, tí wọ́n fi wò wípé kí àwọn sowọ́pọ̀ láti lè rí dájú wípé wọ́n gbógun ti àwọn apanilẹ́kúnjayé tó ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, àti láti lè rí dájú wípé Ìbà Gani Adams àti Sunday Ìgbòho wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ẹ̀ṣọ́ aláàbò ti ìrù ẹkùn èyí tí Sunday Ìgbòho tí ó dá sílẹ̀, tó sì jẹ́ kó di mímọ̀ pé kí Sunday Ìgbòho àti Ìbà Gani Adams kọjọ máa túkọ̀ ìrù ẹkùn èyí tí ó jẹ́ dídá sílẹ̀ láti ọwọ́ Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Ìgbòho ṣá. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé bí àwọn méjèèjì yìí bí wọ́n bá ti lè sowọ́pọ̀, yóò jẹ́ kí ìlọsíwájú kí ó bá ilẹ̀ Yorùbá, tí yóò sì fi òpin sí ìwà ìpani nípakúpa, ìjínigbé, ìjẹgàba lórí ẹni lọ́nà àìtọ́, ìfipábánilò àti àwọn nǹkan mìíràn tó fẹ́ máa da àwùjọ ilẹ̀ Yorùbá tó fẹ́ máa dà láàmú. Ó wá rọ àwọn Kìrìsìtẹ́nì àtàwọn Mùsùlùmí tó fi mọ́ àwọn ẹlẹ́sìn àbáláyé láti jọ̀wọ́ láti ṣe iṣẹ́ papọ̀ láti má fún àwọn tí wọ́n jẹ́ karambà ní ẹ̀dá láti jẹ́ kí wọ́n máa da omi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, àti wípé kí wọ́n sora wọn lóṣooṣù ọ̀wọ̀, kí wọ́n má jẹ́ wípé ẹlẹ́sìnjẹ̀sìn àti ẹlẹ́yàmẹ̀yà yóò máa bẹ́lẹ̀ láàrin ara wọn, kí ìṣọ̀kan bá fi lè wà ní ilẹ̀ Yorùbá. Bákan náà ni wọ́n tún rọ gbogbo àwọn tí wọ́n jẹ́ wípé wọ́n sọ ọ̀rọ̀ kò bákùngbé sí ẹni tí í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ìyẹn Ìbà Gani Adams, wípé kí wọ́n sì wí agbẹjẹ́mọ́wọ́, nítorí pé ẹni orí ni Ìbà Gani Adams, wọ́n sì lè fi orí rẹ̀ tẹ ilẹ̀ láéláé fàbàdà. Bákan náà ni wọ́n tún jẹ́ kó di mímọ̀ pé gbogbo àwọn ọmọ ẹ̀yìn Ìbà Gani Adams èyí tí wọ́n sọ̀rọ̀ kò bákùngbé sí ẹni tí í ṣe Sunday Adéyẹmọ tí gbogbo ènìyàn mọ̀ sí Sunday Ìgbòho ní kí àwọn náà lọ sórí àgbéjẹmọ́wọ́, nítorí wípé ní ilẹ̀ Yorùbá báyìí ìṣọ̀kan ni ó ti ń jọba láàrin àwọn igun méjèèjì èyí tí ó jẹ́ igun alágbára ní ilẹ̀ Yorùbá, tí wọ́n sì ń wo àwọn igun ọ̀hún gẹ́gẹ́ bí ohun tí yóò mú kí ìlọsíwájú àti ètò ààbò tó péye kí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé ìṣọ̀kan orílẹ̀-èdè Nàìjíríà ni ó jẹ àwọn lógún. Àwọn ẹgbẹ́ tí wọ́n pè ní Leader of Pan Yorùbá ọ̀hún àti ẹgbẹ́ kan ní Ìṣẹ́kìrì ní apá agbègbè Warri, tó fi mọ́ àwọn apá agbègbè kan ní ìpínlẹ̀ Èdó tí ó jẹ́ agbègbè èyí tí wọ́n ti ń sọ èdè Yorùbá, tó fi mọ́ ìpínlẹ̀ Kogi, Kwara, gbogbo wọn pátápátá ni wọ́n ti ṣera wọn ní òṣùṣù ọwọ̀ báyìí, tó sì ti ṣetán láti gbéná kojú àwọn tó fẹ́ máa ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, pàápàá jùlọ apá ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún níwọ̀nyí: àwọn ẹgbẹ́ Oòduà Youth Movement, Coalition of Oòduà Self-Determination Group, Alliance for Yorùbá Democratic Movement, Yorùbá Self-Determination Movement, Afẹ́nifẹ́re Youth Movement, Oòduà National Congress, Oòduà Liberation Movement, Yorùbá Nation àti Think Yorùbá First. Gbogbo àwọn wọ̀nyí ni wọ́n wà níbi ìpàdé alágbára náà Èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Èkó. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tẹ àwọn alọ́kólóhunkígbe oníkọ̀ mẹ́ta kan, èyí tí arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Taofeek Salaudeen tí ó léwájú wọn, tí wọ́n ṣe ọṣẹ́ láabi wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní agbègbè ìlú Ìbàdàn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún ni wọ́n ti ń wò pàkópàkó báyìí ní iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ èṣù ni ó fà á tí àwọn lọ fi ń jalè. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé òkété padà bọ́rù máwọn lọ́wọ́ lẹ́yìn ìgbà tí àwọn lọ ṣe iṣẹ́ láabi kan ní agbègbè Alákíá nílùú Ìbàdàn àti agbègbè Olúyọ̀rọ̀, èyí tí wọ́n ti lọ ṣe ìwà láabi tó ti lọ ja àwọn ènìyàn kan lólè. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé gbogbo àwọn ọ̀rọ̀ èyí tí àwọn tí wọ́n tún fi ẹ̀sùn kàn wọ́n tí wọ́n sọ fáwọn wípé àwọn fi tìpátìkúùkù jẹran sunkún sí lára àwọn obìnrin èyí tí wọ́n bá nínú ilé èyí tó ti lọ jalè ọ̀hún, wípé irọ́ pátápátá tó jìnnà sí òótọ́ ni. Ṣùgbọ́n ẹni tí í ṣe ọkọ arábìnrin ọ̀hún ni ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n fi tìpátìkúùkù bá ìyàwó òun lájọṣepọ̀, èyí tí àwọn tí wọ́n jẹ́ olè ọ̀hún tí wọ́n jẹ́ afurasí náà tí wọ́n sì sọ wípé irọ́ ni o, ó ń pa máwọn nítorí wípé àwọn ò fi tìpátìkúùkù bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀, àti wípé àwọn kan lọ́bẹ̀, àwọn lọ jẹ oúnjẹ, àwọn jẹran ìgbẹ́, àwọn sì mú ọtí. Nígbà tí àwọn débẹ̀, wọ́n sì gba owó lọ́wọ́ arákùnrin ọ̀hún. Ẹ gbọ́ ohun tí wọ́n sọ síwájú sí i.
A jalè.
Irú olè wo? Táwọn ìbọn tó wà wájú yìí, ta ló ní?
Àwa la ní.
Báwo ló ṣe bẹ̀rẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Kí lẹ jí? Àwọn bo lẹ ti jí nǹkan?
Ọjọ́ ọ̀nà méjì náà lèmi àti wọn la ti ṣiṣẹ́.
Ọ̀nà méjì, area bo níbo?
Ìkan ní Alákíá.
Alákíá àti bo?
Ìkan ní Olúwo.
Olúwo. Kí ni àti kí ni ẹ jí? Àwọn ọlọ́pàá ní ìgbà tí wọ́n mú yín pé ibi tí ẹ ti lọ jalè, ẹ máa wájú, ẹ máa wájú, pé ibi tí ẹ ti lọ jalè, pé ẹ tún mu ọtí tí ẹnìyẹn ní nílé, pé ẹ take time ara yín láti ṣiṣẹ́ láabi yìí. Pé àwọn kan tún sọ pé ẹ fipá bá aya arákùnrin náà lò pọ̀. Sóòótọ́ ni àbí irọ́ ni?
Mi ò mọ̀ pé eléyìí sà.
Kí ni wá ní nǹkan tí ẹ ṣe ń tí yín?
Ọ̀tọ̀ ni tí mi ṣe, àjọ lọ jalè náà ni bá àjọ lọ síbi
Kí ni nǹkan tẹ́ jí níbi tí ẹ ti jalè?
Fóònù àtowó la gbà lọ́wọ́ ẹni.
Èló lowó tẹ́ gbà?
1.5.
1.5 million. Ṣé transfer lẹ gbà bí cash?
Transfer.
Transfer.
Bẹ́ẹ̀ni.
Àkáǹtì ta lẹ ṣe transfer náà sí?
Àkáǹtì Alápà ni.
Alápà.
Bẹ́ẹ̀.
Ta l'Alápà láàrin yín?
Èkó nìyẹn wà.
Èkó ló wà.
Afeez Akínpẹ̀lú.
Afeez Akínpẹ̀lú. Kí ló gbé yín débi?
A lọ rob.
Ẹ lọ rob. Níbo ni àti bo lẹ ti rob?
A lọ rob ní Alákíá àti Erékárí Estate.
Ritari Estate.
Erékárí.
Erékárí Estate. Báwo lẹ ṣe wọnú ilé àwọn arákùnrin tí ẹ rob yìí?
Ẹni tó mọ àdúgbò yẹn leléyìí, òun ló máa lọ sí àdúgbò yẹn tó ní àwọn ilé tó dá mẹ́bẹ̀ pé tá a bá débẹ̀ á rí rob ńbẹ̀. A dẹ̀ fo fence wọlé.
Okay, ẹ fo fence wọlé ni.
Bẹ́ẹ̀.
Ṣé nítòótọ́ lẹ pé ẹ fipá bá ìyàwó ẹ̀ sùn àti pé ẹ jẹ ẹran ìgbẹ́ àti ẹnẹsí tó ní sílé?
A fipá bá ìyàwó ẹ̀ sùn.
Àmọ́ ṣé ẹ jẹ ẹran ìgbẹ́ àti ẹnẹsí tó ní sílé?
Bẹ́ẹ̀.
Á tó àkókò mélòó tí ẹ lò ní ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀?
Láti bí 11:30 láti wà níbẹ̀, a dẹ̀ kúrò níbẹ̀ ní tó 5 pé torí ẹni tó mọ ibẹ̀ sọ pé bí 5 mọ́tò sí géètì wọn.
So ẹ ń dúró de àwọn ọlọ́dẹ àdúgbò kí wọ́n fi sí géètì.
Kán sí Géètì, bẹ́ẹ̀ ni.
So láti 5:30, láti 11:30 títí di 5:30 ní àárọ̀.
To 5, to 5.
Báwo wá ni àwọn ọlọ́pàá ṣe mú yín?
Wọ́n wá kó wa níbi hòtẹ́ẹ̀lì tá a ti ń ṣe fàájì ni.
Ok, hòtẹ́ẹ̀lì tẹ́ ti ń ṣe fàájì ni ọlọ́pàá ti mú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kò mọ bọ́n ṣe mú yín.
Okay, on the 29th of May, I moved into an apartment in Oloson Alakia. So something like 3, 3:06, four armed robbers came inside my house. So they were four. Wọ́n gbébọn mẹ́rin, then four cutlass. The house was a two bedroom apartment. So àwọn house help mi sùn sí ibì kan, wọ́n wọlé síbẹ̀ yẹn. So wọ́n ṣà wá sọ́dọ̀ mi, wọ́n gba gold mi. Wọ́n ní kí n ṣe transfer sí account, which is one GTB Bank account. So I transferred ₦5 million into that account. They collected my phone, which is iPhone. They collected my gold, 13.7. They collected $200 and 500 silver. They took my husband's shoe, my shoe, and they beat me. They beat me and my girls. So, and they left. They left something like 4:16. They spent more than one hour In my house.
Your husband was not there.
Pẹ̀lú bí ètò ìdìbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun bí ó ṣe ti ń la pọ́njá báyìí, èyí tí ìrètí sì ti wà tí ó sì ti wà ní orí ibi tí ó sọ̀rọ̀ sí ṣáájú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ 15 oṣù kẹjọ ọdún 2026 yìí, ní oríṣiríṣi àwọn ojú ìwòye àti ìwà mìíràn ní ẹ̀ka òṣèlú ni ó ti ń jẹyọ, pẹ̀lú bí àwọn olóṣèlú bí wọ́n ṣe ti ń lo àwọn agbára èyí tí wọ́n ní láti lè rí dájú wípé wọ́n jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní òpin ọ̀sẹ̀ tí a wà yìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wípé wọ́n ti kó àwọn ayédèrú ọlọ́pàá wá láti ìpínlẹ̀ Èkó, wọ́n sì ti kó wọn wọ ìpínlẹ̀ Ọ̀ṣun, nínú èyí tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó ti tẹ àwọn tí wọ́n jẹ́ afurasí kan tí wọ́n jẹ́ ayédèrú ọlọ́pàá, tí wọ́n sì ti ráwọ́ tó wọn ní agbègbè ìjọba ìbílẹ̀ Odò Ọ̀tín ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n ń ṣiṣẹ́ fún ẹni tí í ṣe aṣòfin tí ó ń ṣojú agbègbè náà, ìyẹn Francis Ẹniadé, tó sì jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ayédèrú yìí ni ẹni tí ń ṣe aṣòfin ọ̀hún, ìyẹn aṣòfin Francis Ẹniadé, ni ó ń lò, tí ó sì wà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Nínú fọ́nrán yìí tí ó ń lọ káàkiri níbi bẹ̀ ni àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n ti ráwọ́ tó arákùnrin yìí, wọ́n ti ń fi ọ̀rọ̀ pò nífupọ̀, tó sì jẹ́ kó di mímọ̀ wípé níbi bo ló ti rí ìbọn èyí tí ó ń lò, kó tó di wípé ó sọ wípé ìbọn tiẹ̀ ni, àti wípé ọ́fíìsì èyí tí òun bá ṣiṣẹ́ ni ó ní ìbọn ọ̀hún. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ pò nífupọ̀ lórí àwọn ìgbésẹ̀ yìí tí ó gbé nígbà tí wọ́n rí ọkọ̀ kan èyí tí ó jẹ́ ọkọ̀ bọ̀gìnì aláfàpótígùn jíìpù kan èyí tí ó jẹ́ aláwọ̀ dúdú, kó tó di pé wọ́n gbáyà ọkọ̀ ọ̀hún tí ó sì bẹ̀rẹ̀ sí ní yin ìbọn mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bi arákùnrin yìí léèrè wípé kí ló rí lọ́bẹ̀ tó fi bẹ̀rẹ̀ sí ní garu ọwọ́ tó fi di wípé ó yìnbọn mọ́ àwọn ọkọ̀ yìí tí ó ń lọ. Ṣùgbọ́n arákùnrin yìí ni ó ń wí àtàmọ́ mátàmọ́, ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ nínú fọ́nrán wípé ẹni tí í ṣe aṣòfin Francis Ẹniadé ọ̀hún ni ó ti fi sílẹ̀ tí ó sì ti lọ ní tirẹ̀. Àwọn ìbéèrè lóníranran ni ó ti wá ń jẹyọ láti ọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí wọ́n ráwọ́ tó arákùnrin náà. Ẹ gbọ́ àwọn ìbéèrè yìí tí wọ́n bí síwájú sí i.
Kábíyèsí, ìgbà tó lọ yẹn
Ẹni adé ti kúrò ní ibà wáyé tí ò mú ọ dání. Kí ló ń ṣe ibà yìí?
Láti ìgbà Nígbà tí wàhálà yẹn ṣẹlẹ̀ níbi tí wọ́n ní wọ́n lé tọ́jú sí Sá.
Ta ló níbọn yẹn? Ta ló níbọn yẹn?
Ọ́fíìsì mi mo ní.
Ìwọ ló níbọn.
Ọ́fíìsì ló ní àbí wọ?
Èmi mò ń lọ ọ́fíìsì.
Ìwọ, kí lórúkọ ẹ?
Ayọ̀dèjì ọmọ MC.
Ló ní kíni?
Ẹ pọ́ǹpù yìí.
Láti bo ló ti gbé wá?
Èkó ni mí ní.
Ta ló tẹ̀lé wá?
Sá.
Ta ló tẹ̀lé wá? Kí lẹ wá ṣe bí báyìí?
Sá. Mo ń bá ṣiṣẹ́ ní ilé mi.
Kí ló tó wọṣọ ọlọ́pàá tẹ́ ń pera yín ọlọ́pàá?
NFSS ni mí, àjọ wà ní NFSS àrẹ́mọdé.
Ẹsẹ̀ ní NFSS wà ní Ọ̀ṣun ni?
Sá.
Tó wà lọ́ṣun ni?
Ó wà lọ́sùn mi wà.
Níbo ló wà?
Àwọn wà lọ́sùn bí.
Níbo ló wà?
Gbogbo ibi tí mo ti bẹ̀ wọ àjọ kìlà wa ń bẹ̀ àjọ wà.
Nígbà tẹ́ ń bọ̀ lé ní ẹ ta lẹ tẹ̀lé?
Bẹ́ẹ̀ sà.
Mọ́tò wo lẹ tẹ̀lé?
Ẹ̀dá mo tẹ̀lé.
Mọ́tò wo lẹ pọ̀ṣù?
Ọkọ̀ wo lẹ lé tẹ́ ń yìnbọn?
Mọ́tò wo lẹ lé kó tó di pé débẹ̀ yẹn?
Ẹ mọ̀ pé ibi ìrìnàjò yìí, èmi ò mọ anybody. Mo ṣáà pé mọ́tò ẹ̀ sáré, àìmọ́ ẹ̀yẹ sáré, ó lé black black ẹ mọ́tò black jeep yẹn kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn. Tó ti ń bá yẹn bẹ́ẹ̀ yẹn sáré lọ, aláyé kí ló ṣe tó fi sáré lọ báyìí? Sọ́rọ́ mi ti ń bá yẹn sà. Ẹ̀yìn tó bá tẹ̀ máa happen ibẹ̀ ní pa ti pariwo pé à wáyé tẹ́lẹ̀ ní máa fi máa lé mọ́tò yẹn lọ àbí yẹn kọ sọ́rọ́ mo ti ń bá yẹn.
Ok, pa pariwo pé kí ni?
Ẹ lé abẹ́ lé. Ẹ lé mọ́tò yẹn abẹ́ lé?
Ó lé mọ́tò yẹn.
Ó lé mọ́tò black yẹn.
Ó lé mọ́tò black, àwa wò tẹ̀lé wọn lẹ́yìn.
Pa pariwo kí ni?
Ní pé à báwo ni ẹ̀yìn ṣe máa lé mọ́tò yẹn?
Kí ló kọ pa yẹn?
Lórúkọ pa yẹn.
Ṣé Táíwò àbí ọ̀pọ̀ ní pa yẹn?
Ẹ̀mí ló lẹ́yìn bọ́n?
Sá.
Ẹ̀mí ló lẹ́yìn bọ́n?
No, ìgbà táwa ń lọ, èmi sì pé bóyá àwọn tó fẹ́ attack wọn bí abẹ́ ẹni mi àbí ọkọ̀, èmi nǹkan mo yìnbọn méjì.
Òyìnbó ẹ ó ṣe kí ni?
Èmi nǹkan mo yìnbọn, èmi ni mo yìn.
Nígbà tẹ́ ń lé mọ́tò yẹn.
Ẹ̀kọ́ máa attack wa pé bíyá èmi ò mọ̀ pé bóyá enemy àbí ọkọ̀ níwájú.
Nígbà tẹ́ ń lé mọ́tò yẹn.
Wọ́n lé mọ́tò yẹn.
Ẹ òyìnbọn lẹ́ẹ̀mejì.
Wọn ìwé pé wọ́n yìnbọn sí wọn o, ọkọ̀ yìnbọn sókè pé àwọn ọmọdé ayé bóyá.
Bọ̀ lórí lílé rẹ ti ń yìnbọn yẹn.
Sá.
Orí ibi tẹ́ ti ń sáré yẹn lẹ ti yìnbọn yẹn.
No, àwa dúró ní inú òkú bàrà ti dúró inú òkú bàrà.
Lẹ́yìn tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n ti ráwọ́ tó àwọn kan èyí tí wọ́n jẹ́ ayédèrú ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni wọ́n tún ti ráwọ́ tó àwọn kan náà, jẹ́ wípé ohun tí wọ́n jingiri nínú rẹ̀ ni pé kọ́ mọ gbé ìbọn lọ́nà àìtọ́ káàkiri ìlú, tó sì fẹ́ dẹ́mi àwọn ènìyàn kan légbodò ní agbègbè Mọdákẹ́kẹ́ níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abiodun Ọ̀jẹ̀lábí, ó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ ní àná tí í ṣe Ọjọ́rú. Ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó àwọn afurasí ọ̀hún tí wọ́n jẹ́ mẹ́rin, èyí tí wọ́n fura sí wípé wọ́n fẹ́ lọ dẹ́mi àwọn ènìyàn kan légbodò, èyí tí wọ́n sì tún gbé ìbọn lọ́nà àìtọ́ káàkiri àárín ìlú. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó wọn látàrí àwọn lẹ́tà kan èyí tí wọ́n ti fi kọ sọwọ́ sí ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún láti rí i dájú pé wọ́n rí àwọn ẹni yìí mú, wípé àwọn ẹni yìí gangan ni wọ́n ní ìbọn èyí tí wọ́n fi ń ṣe ọṣẹ́ tó fẹ́ máa fi dẹ́mi àwọn ènìyàn légbodò. Iléeṣẹ́ ọlọ́pàá wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún. Nínú wọn ni a ti rí ọkùnrin méjì àti obìnrin méjì, tí àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún sì ti wà ní akóló àwọn ọlọ́pàá tí wọ́n sì ń sọ ohun tí wọ́n rí lókè lórí igi tó fi gbé ètè gangan sókè. Bákan náà, wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ìbọn kan èyí tó jẹ́ ìbọn àgbélẹ̀rọ èyí ni wọ́n bá ní ilé arábìnrin kan láàrin àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà, tó sì tún bá ìbọn àgbélẹ̀rọ mìíràn ní ṣọ́ọ̀bù ìtajà arábìnrin kan nínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún. Wọ́n wá jẹ́ kó di mímọ̀ pé lẹ́yìn ìgbà tí wọ́n ti ráwọ́ tó àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún, àwọn tó kù tí wọ́n jọ ń ṣiṣẹ́ láabi ọ̀hún ni wọ́n ti wá fi ẹsẹ̀ fẹ́. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n yóò rí dájú wípé wọ́n ráwọ́ tó àwọn tó fẹsẹ̀ fẹ́ náà nínú ikọ̀ èyí tí wọ́n ṣe iṣẹ́ láabi ọ̀hún. Bákan náà ni ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Ọ̀gbẹ́ni Ọ̀jẹ̀lábí, ni òun náà tún jẹ́ kó di mímọ̀ pé ikọ̀ kan èyí tí ó ń gbógun ti ìwà ọ̀daràn àti ìwà ìbàjẹ́ tí wọ́n pè ní Violent Crime Response Unit nínú iléeṣẹ́ ọlọ́pàá ni ó tún ti ráwọ́ tó àwọn mẹ́fà mìíràn èyí tí wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn nílé ẹ̀kọ́ gbogbo nìṣe ti ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní Ìrè, ìyẹn Ọ̀ṣun State Polytechnic ní Ìrè. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé wọ́n ráwọ́ tó àwọn tí wọ́n jẹ́ mẹ́fẹ̀ẹ̀fà yìí lẹ́yìn ìgbà tí àwọn ará ìlú ta wọ́n lólobó wípé àwọn mẹ́fẹ̀ẹ̀fà ọ̀hún ni wọ́n wọ inú ọgbà ilé ẹ̀kọ́ ti gbogbo nìṣe ti ìpínlẹ̀ Ọ̀ṣun ọ̀hún tó wà ní Ìrè. Wọ́n wọbẹ̀ lọ pẹ̀lú àwọn ohun ìjagun burúkú àti wípé wọ́n wọbẹ̀ láti lọ ṣe àwọn akẹ́kọ̀ọ́ léṣe. Níbi ibẹ̀ wọ́n ti ṣe àwọn méjì léṣe nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Ẹni tí ó wá jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ni ó wá jẹ́ kó di mímọ̀ pé nígbà tí wọ́n ráwọ́ tó àwọn ẹni yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ká bòròbòrò wípé kí wọ́n ṣe àwọn jẹ́jẹ́ nítorí wípé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ààyè ni àwọn, tó sì ti jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ni ó ń lọ lọ́wọ́ láti rí dájú pé gbogbo àwọn tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ òkùnkùn ọ̀hún ni wọ́n yóò ráwọ́ tó láti lè rí dájú pé wọ́n fi ojú wọn ba ilé ẹjọ́ lọ́gán tí iṣẹ́ ìwádìí bí ó bá ti parí. Ẹni tí í ṣe alukoro ọ̀hún ni ó wá jẹ́ kó di mímọ̀ pé àwọn sì ní ẹ̀mí ìdáàbòbò àti àṣẹ láti dáàbòbò àwọn ará ìlú àti dúkìá wọn kúrò ní ọwọ́ àwọn tí wọ́n jẹ́ apanilẹ́kúnjayé tó ń domi àlàáfíà orílẹ̀-èdè yìí rú. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti ráwọ́ tó arákùnrin kan èyí tí wọ́n fura sí wípé ó jẹ́ ajínigbé tí orúkọ rẹ̀ ń jẹ́ Sanda Aliyu, èyí tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ká a mọ́ ibi tó ti fẹ́ ra ìbọn atamátàsé AK-47 èyí tí owó rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà kan ó lé ní ẹ̀sùn mẹ́fà náírà, ìyẹn ₦1.6 million, níjọba ìbílẹ̀ tí wọ́n pè ní Kaiama ní ìpínlẹ̀ Kwara. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé Aliyu ọ̀hún ni wọ́n ráwọ́ tó ní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2026 láti ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ ikọ̀ kan èyí tí ó ń gbógun ti ìwà ìjínigbé nínú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, látẹ̀lé àwọn ọ̀rọ̀ àti ìfimúfínlẹ̀ èyí tí wọ́n ti gbọ́ nípa wípé arákùnrin Sanda Aliyu yìí ni ó ń ṣe ìdúnàdúrà láti ra ìbọn lọ́wọ́ arákùnrin kan tóun náà jẹ́ Aliyu Muhammad, èyí tí arákùnrin ọ̀hún báyìí ti fi ẹsẹ̀ fẹ́. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Adétóhùn Èjìrè Adéyẹmí, ni ó wáá sọ ọ̀rọ̀ yìí wípé lọ́gán tí àwọn tí wọ́n jẹ́ ọlọ́pàá ọ̀hún tí wọ́n ṣe gbọ́ ọ̀rọ̀ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dọdẹ arákùnrin yìí, tí wọ́n sì padà ka mọ́ ibi tí ó ti fẹ́ ra ìbọn ọ̀hún lọ́wọ́ arákùnrin Aliyu Muhammad ọ̀hún. Ṣùgbọ́n níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, arákùnrin Aliyu Muhammad ni òun tètè fi ẹsẹ̀ fẹ́ lọ́gán tó rí pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti dé sí agbègbè náà. Ṣùgbọ́n wọ́n jẹ́ kó di mímọ̀ pé mílíọ̀nù kan ó lé ní ẹ̀sùn mẹ́fà náírà, ìyẹn ₦1.6 million, ni arákùnrin yìí ti ṣetán láti fi ra ìbọn lọ́wọ́ arákùnrin Aliyu Muhammad náà. Nígbà tí wọ́n fi ọ̀rọ̀ pò nífupọ̀, ó jẹ́ kó di mímọ̀ wípé ìbọn tí òun fẹ́ rà òun ni òun fẹ́ fi gba ìgbéga nínú ẹgbẹ́ kan èyí tí òun wà, tó jẹ́ wípé ẹgbẹ́ ajínigbé ni wọ́n, Tí wọ́n ń jí àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ Kwara. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹgbẹ́ yìí ni ó ti ń hu ìwà láabi tó sì ti ń jí àwọn ènìyàn gbé lọ́tùn-ún ní ìpínlẹ̀ Kwara láti ìgbà díẹ̀ sẹ́yìn. Ó wá jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n ṣe òun jẹ́jẹ́, ṣùgbọ́n ẹni tí í ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Òjó Adékìmí, ni wàá fi dá àwọn ará ìlú lójú pé wọn yóò ṣe ọ̀rìnkìnníwín iṣẹ́ ìwádìí lórí arákùnrin yìí dáadáa láti lè fi ráwọ́ tó àwọn tó kù rẹ̀ èyí tí wọ́n ń da omi àláfíà ìpínlẹ̀ Kwara láàmú. Lọ́gán tí wọ́n bá ti wá fi ọwọ́ òfin mú wọn tó sì ti ṣe iṣẹ́ ìwádìí lórí wọn dáradára ni wọn yóò sọ́ńgọ̀ gbogbo wọn lọ sí iwájú ilé ẹjọ́ láti lọ gba ìdájọ́ èyí tí ó yẹ lẹ́nu adájọ́. Bákan náà ló wá sọ wípé kí àwọn ará ìlú kí wọ́n má káyà sókè, nítorí pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni ó sì ní ìfarajì tó gúnmọ́ láti rí i dájú pé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà. Pẹ̀lú bẹ́ẹ̀, ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara ni ó tún ti ráwọ́ tó arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Muhammadu Sani, èyí tí wọ́n fi léde wípé ó jẹ́ afurasí ajínigbé, èyí tí wọ́n ráwọ́ tó níbi tó ti fẹ́ gba owó èyí tí wọ́n san gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ fún àwọn ènìyàn tí wọ́n jí gbé ní agbègbè kan tó pè ní Òbùdù Wọ́rù ní ìjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ìlọrin ní ìpínlẹ̀ Kwara, èyí tó ti ráwọ́ tó báyìí. Wọ́n ti ráwọ́ tó Sanni látàlẹ́ bí wọ́n ṣe fi ẹ̀sùn kàn wípé ó lọ́wọ́ nínú ìwà ìjínigbé pẹ̀lú bí ó ṣe fẹ́ gba owó kan láti ọ̀dọ̀ ní POS kan èyí tí ó wà kó tó di pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tó. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara, ìyẹn Adétòun Èjìrẹ́ Adéyẹmí, lórí ọ̀rọ̀ yìí tó fi síta lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti X rẹ̀, níbi bẹ̀ ló ti jẹ́ kó di mímọ̀ pé wọ́n ti ráwọ́ tó arákùnrin yìí látàrí bí ó ṣe lọ́wọ́ nínú bí wọ́n ṣe jí àwọn mẹ́ta kan gbé ní ọjọ́ 28 oṣù keje ọdún 2026 yìí ní ìlú kan tó pè ní Òbùdù ní ìpínlẹ̀ Kwara, lẹ́yìn ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ọ̀rìnkìnníwín iṣẹ́ ìwádìí lórí bí owó ṣe ń lọ àti bí wọ́n ṣe ń fi ọ̀rọ̀ ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó jẹ́ kó di mímọ̀ pé àwọn iṣẹ́ ìwádìí yìí ni ó ṣe àfihàn bí wọ́n ṣe ráwọ́ tó arákùnrin Sanni níbi tí ó ti fẹ́ gba owó ọ̀hún. Ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ni ó ṣe àṣeyọrí ńlá yìí pẹ̀lú àjọṣepọ̀ àwọn tí wọ́n jọ jẹ́ ẹ̀ṣọ́ aláàbò mìíràn, tí wọ́n sì rí dájú pé wọ́n ráwọ́ tó arákùnrin Muhammadu Sani níbi tí ó ti fẹ́ gba owó ọ̀hún. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé iṣẹ́ ìwádìí lórí bí wọ́n ṣe ń san owó láti àpò àsùnwọ̀n kan lọ sí àpò àsùnwọ̀n míì àti iṣẹ́ ìwádìí lórí bí wọ́n ṣe ń bára wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó fi mọ́ bí wọ́n ṣe ń gbé àwọn ohun èlò káàkiri ní àárín ìlú ni àwọn ti bẹ̀rẹ̀ sí ní dọdẹ wọn láti ìgbà tí wọ́n ti jí àwọn ènìyàn yìí gbé, kó tó di pé wọ́n ráwọ́ tó arákùnrin ọ̀hún níbi ilé oní POS kan. Wọ́n sì ti ráwọ́ tó, ó sì ti wà ní àgọ́ ọlọ́pàá báyìí.
Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojú lọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.